I am always calling out their names. So I think it is high time to appreciate people behind and no longer publicly. Okay? So we'll continue to appreciate people behind and not publicly any longer, so that anybody that wants to be greedy, and of course to protect the image of those people as well. People needs to be protected. So we will no longer be doing or mentioning names, so that you will not be jumping into people's inboxes. It is very wrong to disturb people via their inbox. Comment wo ni moderator tún yọ yẹn. So yes, so ẹ jọ̀ọ́, we're going to celebrate Uncle Yomi. I am even looking for somebody. Ta lẹni tó ń comment tí moderator ń yọ comment yẹn? Ẹnìkan náà ló máa ń comment tí moderator máa ń yọ comment. Don't worry, Mommy Folashade Davids, I'll go on to the other platform so that you'll be able to comment. I don't know why your comment is being removed. Yeah, so we're going to celebrate him. I am also going to employ somebody that will work alongside, most especially when we are doing our charitable work. Okay, I'm going to employ somebody that will work alongside SK. That person will be in charge of things like maybe, say for example, if we want to have our, like Uncle Yomi is having his birthday now. I want to get a cake made for him. I want somebody to help me make a cake for him, and then I'll cut it, we'll bring it on live video and just enjoy ourselves. There's a lady that I have not seen on the platform for some time now. That sister, what's her name again? I think she's based in Abeokuta. Is this sister? Is her name Folashade something? I'll go and check on her on WhatsApp. Ó ti pẹ́ tí mo ti rí àǹtí yẹn as well. I was expecting her at the Christmas party. Orúkọ ẹni yẹn kọ̀ọ̀kan mọ̀ kò sí mi lórí ìsìn ni. So Ronke Salami, ṣé you have a spirit that will go and work with Alujo in Nigeria? Oh, that is so funny. That is so, so funny. No, we're not going to be calling out we're not going to be doing that anymore, Mommy Olodeko. Most especially when they give us things on the platform. No, we need to stop. Sister Abimbola Lukan, I love you. Ẹ jọ̀ọ́ mi lè rẹ́rìn-ín, ẹ jọ̀ọ́. I can't laugh. I can't laugh. I cannot laugh. Ronke, how many people you want marry? You're supposed to be getting ready for your husband's birthday. Get ready for your husband's birthday that is loading on Thursday. Your husband's birthday.
No, not Comfort Folakemi. Comfort Folakemi just had a baby. Her name is for Mombo. Let me check her name on WhatsApp. Mi ò kì í mọ àwọn èèyàn me, I no dey do all those. Mombo, let me see TMS. Ah, mi rántí orúkọ ẹni yẹn. Ẹni yẹn bá mi ra phone card nígbà kan báyìí. Tó lọ bá mi ra phone card nígbà kan. Mi rántí orúkọ ẹni yẹn. Because àwọn èèyàn ti pọ̀ jù. How many people I won't remember? Nígbà tí mi ṣe àwọn tó máa lọ sórí Facebook lọ máa pick who comments where, who's making comments, tí mo máa recognize everybody. I don't know who is who. And then please don't forget to those of you that you always bless us with stars for our empowerment, don't forget to continue to send us stars so that we can use it for January's empowerment. Like I said, in January and February, because of what happened last year, tí mo dẹ̀ ti sọ pé mi ò fẹ́ any ariwo this year, because of what happened last year, this January and February, I want to use it to feed children and people that are less privileged, like orphanage homes. That's what we want to use January and February. January àti February ṣe nìyẹn. So I'm not going to be dashing out money, except if it is an emergency. If it is an emergency, then that's a different thing. Other than that, this January, I'm going to work on it. We're going to be, taking noodles and so on and so forth to different homes in Nigeria. And if there is any orphanage homes that you want us to visit, you can also contact me on my phone number that ends with 6797, and we will gladly visit those homes. We're going to do the one for January at the end of the month, and then toward the February, we're going to do it in February from the 1st till the 3rd. You know, my birthday is next month. We're going to do it for that. Tí wọ́n ṣe bẹ̀rẹ̀ orí burúkú wọn tó máa ṣe lórí Facebook ní last year nìyẹn. So wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ti ọdún iná nìyẹn, which we don't have time for. I don't have time for any miscreant on Facebook. So on the 1st, on the 2nd, and on the 3rd, we will be going to orphanage homes to distribute noodles, sugar, cooking oil, milk. A ṣá máa ra gbogbo ẹ̀, ó ṣá máa pọ̀. Wọ́n máa ṣe kíni? Wọ́n máa distribute it out to them.
That one like that. The presentation of the car is not going to happen. It's not going to happen in February. The presentation of the car is going to be in April, because that is when the 2023 car is coming out. So you still have enough time to contribute towards the car. Somebody said, "Boss, did you hear what Arrow Glasgow said?" What did she, Olori Buruku, what did she say? Ọmọ òfò. Wọ́n ló máa penetrate inside the team, òun dẹ̀ máa scatter it underground. She should fuck off. Ayé ẹ̀ bàjẹ́ ni, ó yà wèrè, àbólórí burúkú nìyẹn ni. Fuck off, you idiot. Come and scatter it now. You can penetrate àwọn olórí burúkú àtolòṣì tó jẹ́ pé irú kankan náà ní tẹ́jọ́ ṣeré papọ̀. Yes, you can penetrate them. Not us Odosians. Okay. I've got a big surprise for my husband, Uncle Yami. Really? What's that? Why you dey follow me up and down? Ah, Ronke Salami, please leave me alone. Nígbà tí àwọn ìyáláyà ẹ̀, àwọn tó jẹ́ ìyáláyà ẹ̀, ìyẹn ìyáláyà arọ wèrè tó wà ní Glasgow. Nígbà tí àwọn ìyáláyà ẹ̀ ò lè penetrate wọnú team, ṣé òun yẹn ló wá máa wọnú team tó máa dàrú? Ẹ wọ́n máa mú àwọn aṣòṣì mámọ̀ bíi títí ẹ̀ ló máa kó dání. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú àtolòṣì náà ló máa ń bára wọn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? They should all go fuck themselves. Who get time for Odo Nation ló wá kéré tó bẹ́ẹ̀? Odo Nation is not small. I didn't even know that it's as big as the way it is. You can go and ask. Ask SK now. When I got to the airport yesterday, nǹkan tó wù ní pé ẹ tún ti tẹ̀lé mi débi. You see, the people that a lot of people that know me that I don't even know. I don't even know. Mo rí àwọn èèyàn níwájú ìta. When I entered the airport, àwọn èèyàn mo tún rí wọ́n bẹ̀ tán sùn lọ. You cannot, if it's a small team, then you can scatter it. Bóyá bí àwọn àṣọrò bóyá wa jẹ́ bí gbogbo show lórí burúkú tí yẹn ṣe látànà sí iná gan-an. Ẹ má máa gbé ọ̀rọ̀ arọ arọ táyé ti fọ́ká, ẹ má máa gbọ́rọ̀ ẹ̀ wá sọ́dọ̀ wa ń bí. Ẹ jọ ọ̀rọ̀ arọ báwo. Ìyẹn àwọn èèyàn tó ń lẹ́sẹ̀ méjì gan-an. Somebody said people with two legs no get action. Na legless. Ìpadàbọ̀ Bukky Ọláìdé yìí ò nice o. Yeah. Ṣebí is that not the same Aro that said that òun ti máa ní 1 million followers by January? Ṣé 1 million people dẹ̀ ti ń follow ẹ̀ sí? Wèrè tó máa ṣe show tó jẹ́ pé at the end of the show náà gan-an jẹ́ tí ẹ̀sùn jẹ́ ìwò náà mọ̀ bọ̀. Nígbà téèyàn máa ṣe show tó jẹ́ pé at the end of the show, what is happening with the views on the show? Àwọn tó máa view gbogbo the whole show tí wèrè ṣe lánàá sí 1.1800 views. I don't get that. I don't get it. That's madness. You know? How can you have a show since yesterday and only 1,800 views? Ah.
Some things are not just normal now. Ẹ má fọ̀. Hello? There are some things that are not normal. And that's why they can never make anything on their page. I make 1,800 views. Mi ò rírú ẹ̀rí láyé mi. Wàá dẹ̀ máa rí bí God knows how many thousands of comments lórí irọ́. Irọ́ pọ̀. Stop faking it, my dear. Okay? Stop faking it. Tí mo bá post video, mo tiẹ̀, in fact, mo record àwọn one one minute video yẹn. Mo record, mi ò record, màá record tó 50. Bí mo dẹ̀ ṣe máa máa jù sórí page mi nìyẹn. Ẹ ṣáà máa bá mi share jàre, ẹ̀yin Odosians. Má ṣe máa máa jù sórí page mi nìyẹn. Gbogbo fídíò tí mo record Naija pátá, máa fi make owó lórí page mi ni. Fídíò tí mo post like 2 hours ago, fídíò yẹn gan ti ní four point, ó ti fẹ́ ní almost 5,000 views. How are you doing shows? Which means people don't give a freaking fuck about your platform. They are not watching you. That's what it means. Everything you are doing there is fake. Fake. Mi ò rí ibi téèyàn ti ń ṣe show tí kò possible. Ẹ má máa gàn ọ̀gá wa lórí Facebook ẹ̀. Tó bá ti parí show ẹ̀ tán báyìí, do you know what I think she's doing? Tó bá ti parí show ẹ̀ tán, Ìyẹn arọ ni o. Tó bá ti parí show ẹ̀ tán, á wá padà, á lọ mú fake ID tó máa ń ṣe. Ṣóyè yín? Tó bá ti wá parí show yẹn, ó ti ṣí àwọn fake ID òṣì tó ń ṣí káàkiri just to be relevant on Facebook. She will now go and use her fake IDs. A máa fi share ara ẹ̀. A máa share ara ẹ̀. A máa share to friends only. Ṣóyè yín? Ó máa máa share ara ẹ̀ to friends only. Not only that, a tún á máa fi comment. And those comments she's making, they are not real comments o. She's using a lot of emojis. A lot of emojis. A lot of emojis. That's where she's getting that from. Because how come your shows is not generating views? The only thing the show is generating is comment and share. Ó tiẹ̀ ti lọlẹ̀ díẹ̀ sí. Okay, your fake birthday. Ó tiẹ̀ ti ṣe kí ni, ó ti lọlẹ̀ díẹ̀ sí. Tó bá yẹ pé nígbà kan ni, oh my God. Ẹ máa rí báyìí tó bá ṣe show, a máa rí bóyá bíi 10,000 comments lórí. People will get tired and fed up of that. After a while, people will get tired and fed up of it. You're not going to do that for a long time. And please, we are not going to be, I don't, I value relationship a lot, okay? And I'm not one of those people tó jẹ́ pé kíníkíní. Táwọn ènìyàn bá fẹ́ move on, let them move on. But we are not going to be part of the people tó jẹ́ pé wọ́n á máa bá wọn drag shit lórí Facebook. No. We're not part of the people that will, why Wèrè Gbajúmọ̀ believes that there is a fight somewhere, I don't know for her. But ó lè possible. Bóyá òun ti rí ìjà kan, bóyá ó dẹ̀ ti get message kan pé bóyá ìjà kan wà níbí kan, àwa ò mọ̀. Àwa ò dẹ̀ wà interested, kò kan àwa. Ìyẹn ò kàn wá. But why she's blowing this false alarm and she's blowing this unnecessary whatever, whatever, I don't know. But ṣé ẹ mọ̀, tí gbogbo àwọn people tó bá ti fẹ́ ṣe wèrè wọn tó máa ń ṣe, wọ́n lè máa gather together lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí kò yọjú sí wa tó jẹ́ pé à ń gbọ́ lẹ́yìn. Ẹ mọ̀, orí Facebook yìí náà ni mo ti gbọ́ tán sọ pé èmi o, Pé kọ́ má máa sọ nǹkan fún mi jù pé ṣe bí British mi, pé èmi máa ṣe bí ọmọ àwọn ọmọ ìlú òyìnbó, èmi ò mọ̀. A lot of things ló wà tí ojú tèmi gan ò rí. Kọ́ sábà play voice notes. Voice notes làwọn ní ìdí tiwa.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.